Èwo lẹ fẹ́ náà mọ́tò yìí? Ẹ̀yin tẹ́ wà nílé. All these nice, nice one. A8 lélẹ̀, Audi A8. So, Terry, this is the A8. They're very fine. Are these ones? I don't know. They are wà lára àwọn staff wọn. Sorry, they're very beautiful. Are these ones electric?
No.
They're not.
No.
Which one will be the electric among them?
I don't think anyone electric one is.
Oh, really?
No, they had them all in, but they've moved all the showroom about.
Okay. All right. All right.
This will be hybrid.
Hybrid.
Team on reception now help.
All right. Thank you. Clear receipt. Beautiful.
This is hybrid as well.
This one is hybrid. A6 Saloon. Irú nǹkan táwọn olówó Nàìjíríà máa ń fẹ́ lélẹ̀. Àwọn big, big cars. Yes.
The blue Q6 is fully electric.
Outside.
Outside, that one, And the Q4.
Okay, I'll have a look at that. Oh, that one there.
Q4, the Q4 and the Q6, which is a new demonstrator, which is the new launch, so that's new.
Okay. All right.
They've got a Q8.
Yeah.
My Q8's outside, that's fully electric as well.
Okay. I'll have a look at that. Yeah, the key's outside. It's with yeah, it's with him. I'm gonna come out in a minute now.
I need to feel uncomfortable when they ask me back out.
So this is the Sport. That's the Audi Sport. Èwo lẹ fẹ́ ń bẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá nation. Ṣé rí ẹ̀rí engine tó ní nílé? The nice cars, man. So, ṣe rí èyí tó máa cost every month £253. Tó bá ti níṣẹ́ tó dá lọ́wọ́. You can do it for 1 year or you can do 2 years. So, ọ̀rọ̀ gbé mọ́tò jáde ni. I the big boy ní London. I heard the big boy. Yeah. So beautiful. Gbogbo náà bó ṣe rí. Leather, pure leather. Yeah. Ó là ń pè lè ló pè ní à ń pè electric lélẹ̀. This one na electric. Very beautiful. So, have you given him the key? You given the other guy the key? He says you got the key for Skoda.
For the Skoda. Yeah. You want to go sit?
Yeah. I got to give it to my colleague.
Are you guys going or you just staying in the car?
No, we're not going yet.
You just staying in the car?
We're still going to go in the car.
Oh, okay.
Yeah, we're going to be in the car, yeah.
Yeah, just in case you have to move it. But if you're in the car, it's fine, yeah?
Yeah. All right, Ben, that's the key for the car. It's there over there. Yeah. That's it over there.
Yeah, but where's that?
Not too sure. I think he's already. So now, ọmọ òjò yẹn pọ̀ o. Òjò pọ̀ láàárọ̀ yìí. So mo fẹ́ lọ wo the other one, the other version, Audi tó sọ. Gbogbo táwọn tó wà ní Áfíríkà. So electric nìyẹn. Fẹ́ lọ wo bí electric yẹn ṣe rí. Èwo lẹ fẹ́ ń bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá nation? Which one I want? So this is the electric. So electric yẹn lélẹ̀. So electric lélẹ̀. Anywhere tẹ́ bá ti rí tó fi green sí, electric ni. So that's the electric. Fully electric. So that's a Q4. Q4. Everybody fine. Beautiful. That's the electric, is it?
Yeah, that's electric.
Ṣòrí bóyá dún, ṣòrí pé no sound, no sound. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Mo kàn ní ká kàn ṣe shout out ni, so ẹ má bínú pé a lè ṣe program lánàá, but tá a bá délé, à sọ̀rọ̀ nípa Shettima tó lọ sí United Nations, tó ní kó fún àwọn Palestinian ní country tiwọn. Just the same thing tí Buhari náà ṣe, òun náà ní Shettima lọ ṣe. So, but à sọ̀rọ̀ lé lórí tá a bá délé lálẹ́ lágbára Ọlọ́run. So kí ni game plan tí Shettima ń sọ fún pé kó fún àwọn Palestinian ní country tiwọn? But ẹ wọ́n lè sọ bẹ́ẹ̀ fáwa. Ẹ jẹ́ n button up dáadáa because of the rain. Ẹ má bínú, òjò yẹn pọ̀ díẹ̀. So now gbogbo yẹn la máa discuss nígbà tí bá délé later ní alẹ́. À discuss ẹ̀ nípa kí ló dé tí Shettima tó ní kó fún àwọn Palestinian ní country, but kò fẹ́ kí Biafra, he doesn't want Biafra to have a country, and they're not also talking about the Yoruba nation. So we're going to discuss that, and then we'll also be completing our conversation on the importance of media. Media is a very, very important one. I'm currently somewhere in one of the Audi car show. Ibẹ̀ ni mo wà nísìn. So, but I have to go now because I have a lot of other things to get on with. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, a very good morning. Àníṣe lásán. Mo kí bàbá wa Akíntóyè, mo kí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko. So that is about it this morning. Ire o, bye for now.